Wow.
¿Cómo está, amigo?
Wow, how you say?
Well, I'm Mexicano, but I'm lost. Yeah, looking for a Mexican wife.
Oh, wow.
Yes.
Wow. Say, wow. Can you say Agbala Gabriel?
Oh, say hello to Gabriel.
Agbala Gabriel.
Abelad Gabriel, ¿cómo está?
Agbala Gabriel.
Abelad Gabriel, ¿cómo está, amigo? Ah, ¿todo bien?
Wow, look at the viewers. Can you see?
Oh, that's nice. ¿Cómo está?
Yeah.
Yeah.
Well, you're staying with Agbala Gabriel. I love you.
Yeah. Nice to meet you, my friend.
God bless Thank you.
See you.
Yeah.
What do you do? Content or something?
No, I'm a pastor. I'm a man of God.
Oh, that's good.
Yeah, so I'm from Nigeria.
¿Cómo está, amigos?
Well, my brother, thank you. Thank you, thank you. All right. Ah, Lord Yusuf, mi ò wálé mọ́. Mi ò wálé mọ́. I no dey come. I no dey come Nigeria again. Oh, wow, bye, bye, bye. Ah, come have a shake. Ah, go down, no.
Ẹ wo building, ẹ wo ibi tí Christmas tree yẹn wà. That's the Prime Minister's house.
Prime Minister's house.
And his office is there. Ibi tí tree, Christmas tree. Tẹ́ bá look into it properly.
Okay, this is Prime Minister's house.
The grey one.
The grey one, Prime Minister's house.
Yeah.
Òun la dúró mbẹ́ tá à ń ṣe fídíò wọn lé wa o. Wọn kì í léèyàn ẹ̀mí àwọn wòlíì tí ò rí nǹkan báyìí.
People could go in is when 9/11 happened that they did these gates.
Okay, wọ́n ní tẹ́tẹ́ wọ́n léèyàn máa ń wọlé. Before people could come in. Wow. People would come in before.
There was no gate that time.
Okay, there was no gate then. Wow. Ẹ jọ̀ọ́, ẹ wò ó, gbogbo nǹkan fi ń yàn wáyé, ògo ni fún Jésù. Ẹ jọ̀ọ́, let's pray for our people in abroad. Ojú wọn ń rí. Mo fi Jésù bẹ̀ yín. Ẹ jẹ́ á máa gbàdúrà fún wọn. Ẹ jẹ́ á máa gbàdúrà fún wọn. Mi bí mo ṣe wà yìí, bí mo ṣe wà yìí, fún visitation tí mo wá yìí, fún invite tí mo wá yìí, fún tourism tí mo wá yìí, mi ì lè tọwọ́ mi bomi pé bóyá mo fẹ́ bó máa ṣe ṣiṣẹ́. Ẹ wo ọwọ́ mi bó ṣe jẹ́ pé eléyìí tó ní mo fi ń tẹ fóònù ni bíbí tí mo ra fílẹ̀ yìí, ẹ wò ó ti kákò, ẹ rí, ó ti kákò, ó ti ṣe. Eléyìí nìkan ni mo fi glove sí. Bí mo ṣe fi glove sí náà, ó tún ṣe. Ẹ wá wò, mo ní láti fi kinní kan sínú bàtà. Come and see. Mo ní láti ju kinní kan nínú bàtà. Kinní yẹn rèé. Yé, can you see? Ẹ wò kinní yẹn, wọ́n ló máa ń jẹ́ kẹ́sẹ̀ ẹ gbóná torí ẹsẹ̀ mi ti fẹ́ gan. Wọn kí lẹ porúkọ kinní náà? Kinní Foot warmer.
Foot warmer.
Láìsí foot warmer yìí, wọn bí mi dáyìn lè rìn torí ẹsẹ̀ mi ti tútù. Now please, let's appreciate our people in abroad. Ẹ jẹ́ á gbàdúrà fún wọn, ẹ jẹ́ ká máa súre fún wọn. Ẹ̀wọ̀n àǹtí mi nì, mo ní ká fún mi 100,000, 20,000 wá fún mi láyé ẹ. Wọ́n jẹ́ ń gbọ́ kó sọrú ẹ̀ mọ́ láyé láyé ẹ. Wọ́n jẹ́ ń gbọ́ kó sọrú ẹ̀ mọ́. Tá n bá fún ẹ ní 20,000, ó ṣe gbàdúrà fáǹtì rẹ pé kọ́lọ́njó dìrọ̀rùn fún wọn, kọ́lọ́njó dìrọ̀rùn fún wọn. Àyìn àwa aránṣẹ́ Ọlọ́run, àwa aránṣẹ́ Ọlọ́run. Èmi náà ti ṣe rí o, mo ti ṣe rí o. Yes, mo ti ṣe rí, mo ti ṣe rí, mo ti gbára ìlú èbó rí lọ́nà wo ńgbà tí yà ń jẹ wá. Ẹ̀ aláfẹ́ gorí òkè nǹkan mú 30,000 wá. Ah, mo gbé Ọlọ́run ga pé ìgbà kan nìyẹn. I mean, I don't pretend. Yes, bí ọdún 4 5 sẹ́yìn, ògo ni fọ́lọ́run. Nígbà tí yèmí ṣe tí mo mọ tí Jésù ń sọ, tí mo mọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, nígbà yẹn náà mo parun dandan tì. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé títí di ìsìn yìí, ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run sì ń ṣe é torí àti gbowó lọ́wọ́ aráàlú èbó. Wọ́n ń parọ́ fún wọn, wọ́n ń parọ́ fún wọn, wọ́n ń sọ ohun tí ò tọ́ fún wọn. Mo fi Jésù bẹ̀ wá, ẹ jẹ́ gbàdúrà fún wọn. Aráàlú èbó, nígbà tí ọkàn wọn bá balẹ̀ nínú ìrọ̀rùn wọn, nínú ìwọ̀nba tí wọ́n ní, wọ́n wàá ṣe nínú, wọ́n ó ṣe nínú ìfẹ́, nínú inú dídùn ni wọ́n ó ti ṣe. Ẹ wò ó, tí èèyàn bá tí pẹ̀lú tí mò ń rí báyìí, orí bí ẹnu mi ṣe ń yọ kínní, tí aráàlú èbó, Nàìjíríà tó wà lé èbó, tó o bá gbà, tó bá fún ọ lówó, tó bá gbé ọ ṣépè nínú òtútù, Jésù ń gbọ́, yóò mú ọ. Tí aráàlú èbó tó bá gbé ọ ṣépè nínú ibi tá à ń wá yìí, nínú kinní yìí, ní orí mi, ṣé mo dì báyìí rí Nàìjà? Wọn bí mi la kí mò ń wá káàkiri. Téèyàn bá gbèyàn ṣépè ń bí pé lágbájá o, èmi ló tàn tó gbowó lọ́wọ́ mi, ó tún jẹ́ èèyàn mọ́, ah, èpè wọn ò ṣe ẹni yẹn.
Yes, ìpèyàn ṣe ẹni yẹn, ojú àwọn tó wà ń bí ń rí. Bó ṣe jẹ́ pé London is a nice place, bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ ibi wàhálà fún àwọn èèyàn wa tó wà ń bí, kan tó lọ ibiṣẹ́, kan tó dé, kan tó rí iṣẹ́ yẹn gan ṣe, kan tó sanwó fún wọn, kan tó san bill. Àní wọ́n park mọ́tò, wọ́n sanwó omi, wọ́n sanwó ẹ̀, gbogbo ẹ̀ náà ń sanwó ẹ̀ ń bí báyìí. Ògo ni fún Jésù. Ẹ̀yin èèyàn wa lábúrò, kò ní bàjẹ́ fún yín o. Mo dé sí yín lọ́rùn. Ògo ni fún Jésù. Ẹ mọ̀ rí bá ti ṣe, ẹ mọ̀ ó yà jẹ́ ẹ gbọ́dọ̀ fáwọn èèyàn.
Hallelujah, hallelujah.
Ẹ sọ̀rọ̀ òkè ni.
Lórúkọ ah, òtútù yẹn pọ̀, òtútù tí ó sì seize voice mi.
Ẹni Libya, Libya bí kí ló pé? Ta ló sọ̀rọ̀ yẹn náà? Lí níbo ló ń jẹ́ bẹ́ẹ̀ náà? Ọlọ́run bá ń yọ kúrò lóko ìyà, ìwọ náà máa bọ̀ ń bí gbẹ̀yìn tẹ́lẹ̀ wà ní Libya. Ọlọ́run yóò bá ń gbà fún yín.
Amen.
Mo nífẹ̀ẹ́ yín o, bet ó kú ònú ẹrú lórúkọ Jésù, ó débi ìsinmi.
Amen.
In the name of Jesus.
Amen.
Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ travel out, ọ̀run ṣí fún yín báyìí.
Amen.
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 Ọ̀run ṣí fún ọwọ́ mi o, ọwọ́ mi ń kálẹ̀, ọwọ́ mi ń kálẹ̀. Ah, aláì, ọwọ́ mi, ẹ̀rí ẹ̀rí, torí pé mo fi di fóònù ni mo fi ń stroll.
Sorry.
Ah, màá wá Dubai, màá wá Dubai. Ẹ láṣeyọrí ayọ̀.
Amen.
Ẹ tún wo ilé náà, ẹ tún wo ilé náà. Ẹbí náà ṣe tàn káàkiri ara rẹ̀. Ẹ rí nǹkan báyìí, ẹ rí nǹkan báyìí, orí nǹkan báyìí, ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ ìyá mi ń lé. Orí nǹkan báyìí, orí nǹkan báyìí. What a nice country, what a nice country. À ń tọ́ ni o. Kí ni la wà yìí? Kí la wà náà? Western kí ni mọ́mí wa? Whitehall la wà báyìí. Wọ́n la wà ní Whitehall. Olúwa, gbogbo ẹni tó ń wò mí, we are going to where? Trafalgar Square, Trafalgar. A fẹ́ lọ ra nǹkan lókè mbẹ́ yẹn, a wá padà sílé. Orpington la dé sí ní London. Yeah. Peckham à ń bọ̀, Manchester à ń bọ̀, Bradford à ń bọ̀, Scotland à ń bọ̀, à ń bọ̀ bí abi mẹ́rin àbí márùn ṣá. Àwọn èèyàn wọ́n ti múra láti host wa. We have a lot of, nípa orí ọ̀fẹ́ Jésù, we have a lot of lovers, fans all over the world. God bless you.
Amen.
Bó ṣe wà ní London, ẹ wò, kíkí ti fẹ́ kíkí ti pọ̀ gan. Bó ṣe wà ní London, wà ní America, wà ní Germany, ibi a bá travel dé, ògo ní fọlọ́run. Jésù wà ń bẹ̀. March ní program yẹn o. Program tá à ń bọ̀ wá ṣe ní London, March ni. A máa fún yín ládírẹ́sì. Bẹ̀tẹ̀ ẹ̀yin tẹ̀ tí join ni, ẹ̀yin London tẹ̀ tí join London group, ẹ̀yin UK tẹ̀ tí join UK group, ẹ lọ message mi WhatsApp pé àwọn náà fẹ́ join UK group Àgbàlá Gabriel Apostolic Visitation. March, March, March là ń bọ̀. Canada, ẹ kú mójú lọ́nà o. Àánú òjò gbé wa dìde o. Èmi ò kàn lè wá ní òtútù yìí náà ni. Òtútù yìí pọ̀, ó pọ̀. Ẹ̀mí àwọn wòlíì, ó pọ̀. Ah, ọwọ́ mi gan. Bàbá yẹn ń sọ̀rọ̀. Ògo ni fún Jésù.
Hallelujah.
We love you.
Love you.
Àwọn èèyàn gan ò lọ́mọ pé wòlíì, ìwọ la wá wò lálẹ́ yìí, ìwọ la wá wò lálẹ́ yìí, wòlíì, ìwọ la wá wò lálẹ́. Jésù ni, kì í ṣe mi o. Ah, wow, kí lẹ kó yóò àìná?
Westminster Bridge, London Eye.
Wens
Westminster.
Westminster Bridge, London. Wọ́n níbi téèyàn máa ń gùn rèé téèyàn fi máa ń rí the whole London, the whole London àbí the whole UK?
Yeah, UK, London.
Okay, the whole London. Ẹ wọ́n ní hospital ẹ wá.
St. Thomas
Hospital, St Thomas Hospital tí wọ́n ti treat ta ni?
Boris Johnson. When he had
Boris Johnson.
The former UK Prime Minister.
The former UK Prime Minister, ngbà tí ó ní cold, ngbà tó ní COVID. Ẹ wo aago yìí, aago yìí, look at this clock. Ó ń lù. Look at this. So hour and 7:30 báyìí. Look at the clock, look at the clock. Ó ń lù. Tó bá ti di 7:30, á lù. Tó bá di 8, ó máa ṣe gbọ̀ngàn. UK is nice. UK is nice.
Ah, oh nice. It was nice. They are all nice. UK is nice.
Very, very nice.
UK is nice. Thank you for taking us around.
Thank you, ma.
Ẹ wo odò yìí, look at this river. Ẹ wo odò yìí. Kí lẹ pọ̀ odò yìí náà?
River Thames.
Eh?
River Thames.
River Thames. Fóònù mi ṣáà ṣáà jẹ́ ń di fóònù mi mú. Ṣé èèyàn lè swim bẹ́ẹ̀?
Ah, no.
Èèyàn lè swim bẹ́ẹ̀? Kí ló máa ń kọjá mẹ́ bó ṣe wà yìí?
There are bus, motor ships. No ships, boats.
Ẹ wò, look at that river. Look at that river. River what? River Thames. River Thames. Odò eléyìí ó kọjá odò yẹ́rẹ́yẹ́rẹ́ o. Odò eléyìí. Wow.
Wow.
Kí ló ń fa lọ́ọ̀kì yẹn ṣe? Eh?
Love Bridge.
Okay, see Love Bridge. See Love Bridge. See Love Bridge. Òun náà fi ṣe padlock báyìí. Kí ni fáwọn padlock yẹn ṣe? Àwọn tán nífẹ̀ẹ́ ara wọn. Ok, wọ́n máa lock ara wọn pa síbí. They said those that love themselves, they used to like wọ́n máa fi lè show love. Can you see padlocks? Look at padlocks. So those that love themselves, wọ́n náà máa ń fi padlock. Ẹ wo padlock pọ̀ lára ilé gan o. Àwọn tó bá nífẹ̀ẹ́, wọ́n ní this is love bridge. Love bridge. Ẹ̀yin tẹ́ bá, àwọn tó bá nífẹ̀ẹ́ ara wọn, wọ́n máa. Kí ló ń jáde yẹn náà? Kí ní òtútù. So eléyìí yà mí lẹ́nu. Look at it, look at it.
Yes, ma.
Hmm? This is tourism, a great tourism. Eléyìí yàtọ̀ sí pé mo kàn sáré wá. Ọ̀lọ́, no. Eléyìí, this is tourism. Ẹ̀ ń bọ̀ a tún lọ sàlẹ̀ padà.
Downing Street.
À ń lọ ìsàlẹ̀ tá a pa wálẹ̀ kan.
No. We are not going underground again. We are going to Downing Street where the Prime Minister.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lè sàmì, ẹ ó lọ́jọ́ ògo láyé. Look at this clock. Look at this clock. Ẹ wò ó. Eh?
Big Ben.
Big Bell in London. Big Ben, Big Ben. Big Ben in London. Big Ben. Ó máa ń dún, ó máa ń dún. Ó bá ti tí táyì bá ti lù á dún. Ó yá, èwo ni kára náà àwọn kìíní báyìí? You want to get, ẹ jẹ́ wo bí báyìí. Eh?
So these are the London landmarks. So this London Eye now. That's it. London Eye, Tasha, yeah.
Èwo la fẹ́ rà ń bẹ̀? We need to buy something.
These are London Horse Guards, Royal Military Guards.
Èwo ni kí máa sán lè jẹ́ kára kan? Àbí wọn kì í tà?
One mountain, they're for sale. Maybe three, four.
Èló náà máa tà?
How much are they? Hello.
Ẹyọ kan ti dáa.
6 for 10. How much for one? So this is how London buses are. We are going to get on the buses. Then this Big Ben,
Big Bender.
Like this. So usually the fridge magnet just showcases the landmarks of London. This, this Tower Bridge, this London Eye, this Big Ben, this is the bus, this post office.
Okay, ó kàn show Okay, this thing shows Okay, it shows the things in London.
No, this phone box. Landmarks.
Okay, okay, it shows the landmarks.
Yeah.
Okay.
So one, it's just like summary of London.
Okay. Ah, àwọn ọlọ́pàá ní ń kọjá o.
Maybe that's Prime Minister.
Oh yeah.
It's only where the public figure is passing.
My friend, how are you?
Good.
What's up?
See convoy like that.
Oh yeah, say hi to my people. Say hi. Say hi. Say hi to them.
Yeah.
Yeah. Tell them this is Agbala Gabriel. This is Agbala Gabriel.
What did?
Ah, kò gbọ́n tí mo sọ.
Agbala Gabriel.
Say Agbala Gabriel.
Say No.
Eh? Eh? Say Agbala.
Try it, Try it.
No, it's my name. Say Agbala Gabriel.
Ah, òyìnbó.
Ó ti sọ lẹ́ẹ̀kan. Hold on, sir. Oh yeah, what's up? Oh yeah? Hmm? Anyone tó bá ṣe rà. Fìlà yẹn mú tẹ̀ ń wò.
Which one? The face cap?
Yeah, fìlà kan, yeah.
How much are the face cap?
The face cap.
What? 10?
15, 1 5.
What of 10? Which one is £10? What of these woolly ones? How much are they? 13. Wow. So those ones are the £1 one, 1.99.
Ẹ já lọ.
Okay, next time.
Yeah, well done, sir.
So we are going to walk now.
Yeah. Ẹ ní ọjọ́ ògo láyé. Very very freezing. Ẹ̀yin tẹ́ ẹ wà ní London, ẹ wò, ẹ kú òtútù yìí, ẹ kú òtútù yìí. Àwọn èèyàn ń ṣiṣẹ́ kan tó, ẹ wò ó nínú òtútù yìí. Àwọn èèyàn wọ́n ń kánjú, wọ́n ń lọlé, wọ́n fẹ́ meet train. Ayé ọ̀tọ̀ níbí, ó yàtọ̀ ẹ́. Ayé ọ̀tọ̀ níbí. Ayé, this is a different place, different world.
Waiting for the green light.
We are do okay, we are do okay.
Wait for green light.
So ìwọ náà wò ó sìn, èèyàn tún gbọ́dọ̀ dúró de green light. Can you see?
Yeah, we can cross.
A gbọ́dọ̀ dúró nísìnyí, ó ti tan green, a gbọ́dọ̀ lọ. Naija á kàn fònà náà ni. Kí ló kàn wá? A kàn máa lọ náà ni. Mi ò wá sí Naija mọ́. I'm no more coming to Nigeria. I'm no more coming to Nigeria. Ẹ ní ọjọ́ ògo láyé, ògo rẹ yóò tàn. Ẹni tó lóòní rìn jìnnà, wàá fi ẹni yẹn ṣe àtẹ̀gùn. Ẹ̀yin ọmọ ológo tẹ wà ń bí dájẹ́, ń gbàdúrà fún yín. Ọlọ́run, ẹ̀yin ọmọ ológo dà? Let me pray for you. Ẹ̀yin ọmọ ológo, ẹ jẹ́ ń gbàdúrà fún yín. Well done, how are you? Ah, wọ́n tún dá mi mọ̀ láàrin. Ògo ni fún Jésù. Òyìnbó kéréǹgbé ló wà níbí. Ẹ̀yin ọmọ ológo dà? Mo fẹ́ gbàdúrà fún yín. Agbára tó lóòní rógolo, agbára tó lóòní rí ògolo, wò ó, lórúkọ Jésù, iná Olúwa run agbára yẹn. Ẹ jọ̀ọ́, ẹ máa gbàdúrà yìí. Májẹ̀mú má rògolo, agbára má dépele ògo. Ẹ̀yin ọmọ ológo wà nú ayé, ayé ló ríran ògo yín tí wọ́n fi mazudaya kílélẹ̀. Ayé ló ríran ògo yín tí wọ́n fi ẹrú ẹ̀ tán fi ẹrù ẹrú, wọ́n fi pààrọ̀ ẹrù ògo.
Rẹ tó máa mú yín.
Májẹ̀mú tó ní mi ò ní rògolo, májẹ̀mú tó ní mi ò ní rìn jìnnà, ẹ fà ya lára mi. Májẹ̀mú tó ní mi ò ní rìn jìnnà, agbára tó ní mi ò ní débi ògo, ẹ parẹ́ lára mi. Májẹ̀mú tó ní mi ò ní débi ògo. Yes ma.
That's Westminster Abbey.
Westminster Abbey.
That's where the Queen was buried.
Queen kíni?
Queen Elizabeth.
Queen Elizabeth.
Yeah, it's the church, Westminster Abbey.
Wọ́n ní this is Westminster Westminster Abbey.
Abbey.
This is where Queen Elizabeth was buried. Queen Elizabeth, ọ̀run rẹ̀ yín o. Queen Elizabeth, tẹ́ bá dọ́run, ohun tó máa ń jẹ ni ẹ bá wọn jẹ o. Àtìgbé màmá relé Queen Elizabeth, àtìgbé màmá relé, àtìgbé màmá relé. So òun lẹ̀ ń wò lẹ́yìn mi, òun rèé, ibi yẹn ti sin Queen Elizabeth rèé. Wọ́n ní church níbẹ̀ àbí? Wọ́n ní church níbẹ̀, Westminster Westminster ṣé Abbey ṣé?
Abbey. Abbey. Abbey.
Abbey, Abbey náà ni Abbey tá a máa ń pè ní Nàìjíríà, bí ọdún.
Westminster Abiodun.
Ok, Westminster Abiodun.
No, it's Westminster Abbey.
Westminster Abbey àbí Abbey?
Abbey.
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 Abbey, ẹ̀hẹ́n, sọ orúkọ èèyàn àbí? Westminster Abbey ló ti rí nǹkan báyìí. Ibi yẹn sin mọ̀mọ́ Queen Elizabeth sí nìyẹn, ó ń lọ wò yìí.
Ṣe service ẹ̀.
Tó ti ṣe service ẹ̀.
Windsor lọ sí wọn sí.
Ok, Windsor náà sọ wọ́n sí. Ok.
So this Parliament Square, people come to protest a lot.
Eh?
Parliament Square.
Parliament Square.
So everybody, our people, they are protesting something. Me more religious, whatever they are.
Ok. Ẹ abẹ́ òun nǹkan ni.
So that Where they are going round. I think the Prime Minister may be coming. The Prime Minister may be coming. Why are they going through this way?
Ẹ já lọ, ẹ já máa lọ.
So That's Winston Churchill, the famous former Prime Minister of UK years ago. Then Nelson Mandela statue is there. Mahatma Gandhi statue is there too. So when Nigeria is part of Commonwealth countries. So around April, you see Nigerian's flag among the flags there. Yeah, around April, they do a Commonwealth something something. You see Nigerian's flag there.
Wow, that's great. Wow, that's great. Check this out. Check this out. Westminster Station, public subway. Can you see? Can you see? Ìwọ ọmọ, ìwọ náà máa wá sí UK o.
Either Prime Minister is passing or
Ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á máa lọ.
Àwọn tó ń ṣe protest so that they can know that police are about.
Bradford mò ń bọ̀, Manchester mò ń bọ̀, Scotland à ń bọ̀, ibi Scotland náà wà ní London.
UK.
UK, yeah. Scotland à ń bọ̀, Manchester à ń bọ̀, Bradford à ń bọ̀, Peckham à ń bọ̀.
Beckham is in London. They should come and meet you. Although you can go to Beckham, yeah. Headquarters Nigeria.
Wow.
Headquarters Yoruba people.
Ká má parọ́, òtútù mú. Ah, bọ̀dá mi, àǹtí rẹ ní UK tó bá send 2,000 sí ọjọ́ dúpẹ́. Ẹ̀yin ará ìlú òkèèrè, mo mọ rírì ń tẹ̀ ń ṣe. Abroad people, now I know your worth. I am in your shoes right now. I am in your shoes, yes. Díẹ̀ bá ń de kínní dáadáa, bẹ́ẹ̀ ń ṣe dé tọ̀dọ̀ yín. Bá ń de dáadáa. I am in your shoes right now. I see what you are passing through. I see what you've been going through. Sorry, our sisters and brothers. Hey, no, Baba ń dé ni.
Ẹ̀yin ni mo ṣe dé, ẹ̀yin lẹ́yìn tí mo ṣe dé pẹ̀lú mi.
Our sisters and brothers, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, tẹ́ ẹ wà ní London. Ah, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Wọ́n tún sọ kínní kan lẹ́ẹ̀kan. Wọ́n ní bí àwọn white ṣe máa ń ṣe kínní kan fáwọn dúdú. Wọ́n náà máa ń like bí wọ́n máa ń yẹ̀yẹ́ báwọn náà ń pè kínní yẹn náà.
Like subtle racism.
Like pé wọ́n máa ń dọ̀tí wọn. Pé ridiculous, like wọ́n máa ń ridicule àwọn black nígbà míì, àwọn white.
Ridicule or Sometimes it may be subtle now.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n máa yẹn sọ fún mi lẹ́ẹ̀kan. Ah.
Ẹ̀sùn sẹ́yìn díẹ̀, ẹ̀sùn sẹ́yìn díẹ̀.
Ẹ tún wọlé, ẹ tún wọlé.
London bus stop. If you want to go Round London.
Ẹ wọlé. Ẹ tún wọlé.
Okay. There will be a guide on it now.
Ẹ tún wọlé. Kí ló ń sọ yìí?
Everything. This is London Black Cab.
Ẹ Black cab, so cab lélẹ̀.
Black Cab. Okay.
Ẹ̀mí mímọ́ o, cab tún lélẹ̀.
Yeah, they cost more than Uber.
Ẹ̀yin, yeah, we are coming to Canada lágbára Ọlọ́run. Really, Bámidélé Ọlọ́run wa Adésínà. Okay, we are inviting you to Canada, sir. Wow, really? Are you sure? Are you for real? Are you sure? Wow. Ah, òtútù ìpọ̀. Ẹ̀yin tẹ̀ wá l'abroad, ẹ wò ó, ẹ má.
Summer can be hot too.
Ẹ Summer can be hot, yóò tún gbóná gan.
Summer can be hot. Summer can sometimes.
Eh. A ti ń fò nàmbà, we are crossing. Ibi tán gbé wa lọ yìí, ibi agbára ni. People are trying. Ẹ wò ó, ẹ wo bí mo ṣe di ọwọ́, ẹ wo nǹkan. Òtútù yẹn pọ̀, gbogbo etí mi ló ti ń ta mí. Ká mọ́ àsọpọ̀ àwọn tó tún lọ ṣiṣẹ́. People are trying. Please appreciate your family in abroad. Appreciate wọn, appreciate wọn. Gbogbo nǹkan lówó ń bí. Béèyàn park, yóò sanwó pé mo park mọ́tò mi nígbà tí èsì pé mo tọrọ rẹ̀. I park my car and you, nígbà wọ́n park car lẹ́ẹ̀kan, wọ́n ní wọ́n san £10. Mo fẹ́ ju nǹkan lẹ̀, wọ́n ní gbọ́dọ̀ jù ú lẹ̀. Paper biscuit yẹn, paper kí mo nìyẹn kí mo jẹ lẹ́ẹ̀kan náà, mo fẹ́ jù ú lẹ̀, wọ́n ní ìmọ̀ jù ú lẹ̀. Chips ni gbogbo nǹkan wọn ṣá, ó ṣà ń lọ bó ṣe wù mí bíbẹ̀. Ẹ gbogbo lẹ́lẹ̀ wọn ló clean yìí. Ẹ̀ka ní tiwa Nàìjà ni jẹ́ fi lẹ́lẹ̀ wọn hàn. Look at it, ó clean pa, ó ti rí, ó clean. So lórí kò sí dọ̀tí ńlẹ̀lẹ̀, kò sí dọ̀tí ẹ̀kan ńlẹ̀lẹ̀, ó ti rí, kò sí dọ̀tí. Wọn èjú nylon biscuit lẹ́ ń bí. Ẹ́ mi ì rí gutter, gbogbo ẹ̀ náà ti slab pa àbí Wọ́n ti slab ẹ̀ pa. Ẹ́ Ọlọ́run, ṣàánú wa Nàìjà, ṣàánú wa, ṣàánú wa. Ah. Ouch. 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 Eh?
Downing Street.
Downing Street, kí náà ṣe ń bẹ̀?
That's where the Prime Minister lives.
Ok, ibi tí Prime Minister ń gbé.
Rock.
Ok, Downing Street. Ṣé mo lè fídíò rẹ̀? Ṣé wọ́n ní sọ̀rọ̀? Eh? Downing Street. Kódà àwọn ọlọ́pàá gan wà ń bẹ̀. Ó lágbára. Downing Street. Ok, ibi tí Prime Minister ń gbé.
Yeah.
This is where Prime Minister lives. The Prime Minister of UK àbí London?
UK.
The Prime Minister of UK.
United Kingdom.
Of United Kingdom.
Yeah. There are four countries in UK.
Ibi Four countries in UK.
Yeah. Scotland, Northern Ireland, England, and Wales.
Ṣé o ti gbọ́ báyìí? They said there are four countries in UK. Four countries in UK. Scotland, eh?
Northern Ireland, Northern Ireland, Wales, and England.
Northern Ireland, Wales, And England.
You are in England now.
I'm England. England now, right? Oh, we are in England.
London is in England.
Okay, London is in England. Okay, England la wà. Okay, ẹ má bínú mi o. Sorry for that.
I can keep it for you. Whichever you want.
Ah, wow. Ẹ̀yin náà wò ó sìn, a dúró síwájú géètì Prime Minister. Ẹ̀yin president wa, ẹjá wa náà ò lè dúró wájú géètì yín, àbí kí ló ṣẹlẹ̀ gan-an? Eh?
Stay, let me.
Hmm? You want to snap us? Okay. Wow, wọ́n tún fẹ́ yà wá. Wọ́n tún fẹ́ yà wá. Look at it. Wọ́n kálukú ń ya fọ́tò. Ká ní Nàìjíríà ni wọ́n ti mọ búyàn. Wọ́n kálukú ń dúró, wọ́n ya fọ́tò, kò sí wàhálà. Wọ́n léèyàn dànù. Ẹ wọ́n lé wọ́n ya fọ́tò. Ẹ wo, tí n bá dé, ẹ bá yá bá mi ya fọ́tò. Ẹ̀yin protocol, ẹ má láwọn èèyàn dànù o.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.